So ẹni tó ń sọ pé ọmọ kékeré ni wọn kò gbọ́n, ọ̀rọ̀ àtàǹpàkò kọ́ là ń sọ.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀
Ọ̀tọ̀ níbi tó ń wúlò sí, kò yẹ ṣe bí wáàsí.
Kì í ṣe bí wáàsí. Ààrẹ ọ̀rọ̀ àtàǹpàkò kọ́ lọ́rọ̀ tá à ń sọ yìí.
Káwọn èèyàn máa wà lè gbẹ́sẹ̀ lẹ̀ mọ́, káwọn èèyàn máa wọ sọ́ọ̀sì káàkiri torí tiẹ̀.
Ah.
Ó máa ń ṣe mí láàánú gbà mí nígbà tí n bá expect pé màá bá ọgbọ́n níbì kan, tí n bá wá bá àgọ́ ń bẹ̀. Ẹ má bínú pé mo lo language yẹn o, mo wá ìmíì tó soft jù bẹ́ẹ̀ yẹn lọ, mi ò rí. So ìyẹn ló perfect fún nǹkan tó mo fẹ́ sọ. Times without number ni máa ń rí fídíò bàbá pẹ̀lú ọmọ yìí, ọmọ tó ń pè ní Adéwùmí àbí kí lórúkọ ẹ̀ yìí. Òun ni ó mọ ti ọ̀rọ̀ sí bàbá lẹ́nu nítorí pé àwọn ń wá traffic lórí péjì wọn. But bàbá náà wá jọ mí lójú, Daddy l'Ékòó, pé ẹ wá allow ara yín to be so ridicule to this level, ó jẹ́ pé irú àwọn ọmọ yìí wọ́n mọ̀ ti ọ̀rọ̀ sí lẹ́nu. Ẹ̀yin náà gbọ́n tẹ́ sọ, kò ń ṣe ọ̀rọ̀ àtàǹpàkò lẹ́sọ̀ yìí, sọ̀rọ̀ àpọ́nlé nìyẹn fún Alájà Kaola tó máa ń pọ́n yín lé. Mò ń sọ lójú ọ̀rẹ́ mi kan pé á Alájà Kaola bó ṣe mú pọ́ bàbá yìí, ó ní wàláhì dhumma alájà yẹn dẹ̀ máa ń pọ́n wọn lé lóòótọ́, torí pé nìyẹn kò ń ṣe social media person tẹ̀. Bàbá, kí lẹ fẹ́ sọ̀rọ̀ yín dà lórí pé ẹ fẹ́ arrogate power sí ọ̀dọ̀ ara yín? Sheikh Adamu ló ṣe kéde? Ṣé Sheikh Adamu ló kọ́ gbogbo ayé ń kéwú ni? Ṣé Sheikh Adamu lọ́lọ́run rán sí wa ni? Ṣé bàbá Adamu lọ́lọ́run rán sí wa ni? Ṣáwọn lànà bí tọ́lọ́run rán sí wa? Ṣáwọn náà kí àwọn gan tó jáde sáyé, àwọn èèyàn ti ń ṣe àfáà náà kéré rí báyìí. Gbogbo àwọn èèyàn wá ń wò yín níwò pé ẹ̀fílẹ̀ bí mo sì máa ń ṣe mọ̀ nìyẹn. Wọ́n wá pa yín tí ẹ̀dẹ̀ ń balẹ̀ ayé jẹ́ lọ. Gbogbo àwọn ọmọ tó wà lẹ́gbẹ̀ẹ́ yín nìsín, wọ́n ń fi ọ̀rọ̀ tẹ́yìn fi ń balẹ̀ ayé jẹ́, àwọn fi ń nàró ìgbésí ayé tiwọn. Wọ́n ti mọ̀ pé táwọn bá ti sọ ohun tí ò dáa, tó sì jẹ́ pé àwọn fi gbè yín lẹ́yìn ni, ẹ fáwọn ní ájì, ẹ fáwọn ní umra, ẹlòmíì ẹ fún mọ́tò at the expense of that Markaz. Owó tó yẹ kẹ́ ẹ fi máa ṣàǹfààní fáwọn ẹbí yín, gbogbo wọn làwọn olórí burúkú ti lé kúrò lára yín tán. Ẹ ṣe àǹfààní kankan fẹ́ bí ju ara yín nìkan lọ, ẹ mọ̀ ju ara yín nìkan lọ. Kó ṣáà jẹ́ pé yín nìkan ní gbogbo ayé ó ṣáà máa pariwo. Kí ló dé? Àṣẹ ìlójútì gbogbo ẹ̀yàn ọmọ Markaz tẹ́ ń jáde lórí ọ̀rọ̀ Alájà Kaola. Wàláì tàláì, ọ̀tọ̀ tún ni mo tún ṣe máa ń wò yín tẹ́lẹ̀. Mo ṣẹ̀ wá mọ̀ pé ìyẹpẹrẹ ti dé bá yín láàyè yẹn ni. Gbogbo yín wá ń jáde lọ́tún lọ́sì, ẹ Alájà Kaola àtàǹpàkò tó ṣe kinní kan. Àṣẹ ìnílá káì lórí obìnrin, obìnrin ẹyọ kan, obìnrin wá gbé gbogbo yín sáré tó bẹ́ẹ̀ yẹn. Àwọn kan wá jáde, ẹ ó sọ pé kinní kan àfa wa, ẹ ìyẹn ọkùnrin tó ní káwọn èèyàn máa jájá onírànú jagunmólú yẹn. Ṣé nǹkan tí wọ́n sọ sí irọ́ ni? Èmi tí mi kì í kún ẹ lé rárá rárá, ṣèbí fídíò yẹn lèmi náà rí tí mi fi kí n kún ẹ lé. Mo fọ òpó useless gan, o useless gan. Ọ àbí obìnrin yẹn kò bá wa sọ̀rọ̀? Obìnrin tó fẹ́ máa ṣe ìsìnà pẹ̀lú ẹ, ṣé kò bá wa sọ̀rọ̀? Alábùkù ni ẹ. Bọ́ta kó gbé kúranda ní, kó ní kó fi Ọlọ́run bá búra, kó búra pẹ̀lú orúkọ Ọlọ́run ẹ pé irọ́ ni wọ́n pa. Ò ní lè ṣe bẹ́ẹ̀. O tó wá lè fẹ́ pàtìjú mọ́ra kó tó wá fẹ́ ṣe bẹ́ẹ̀. Kí ló tẹ̀ fi rí báyìí? Ẹ kàn wá balẹ̀ ayé jẹ́. Tí bàbá yín bá ti sọ̀rọ̀ báyìí, instead kí gbogbo yín kẹ́ ṣe meeting, kẹ́ lọ, ah bàbá, ọ̀rọ̀ ikú díẹ̀ káàtó, tàbí ẹni tó ń record wọn gẹ́ kó mọ̀ ẹ kó ti cut ẹ kó mọ̀ gbé jáde. Ẹ ní ṣe bẹ́ẹ̀. Ẹ wà fẹ́ fọ́sẹ̀ lé gbogbo àwọn èèyàn lórí. Bí bàbá yín ṣe nítàn, bẹ́ẹ̀ ni bàbá ẹlòmíín náà nítàn náà. Ṣé Sheikh Adamu kọ́lẹ̀ fún yín pé àwọn làwọn kọ́ gbogbo ilé ayé yìí ní kéwù? Ṣé wọ́n kọ́lẹ̀ ni? Àwọn àfa mi, àfa kan sọ fún mi pé tó bá yẹ pé bàbá yẹn ò ní ọmọ míì ni tó dàbí Sheikh Thawban Abdullahi Ali lórí, àbá sọ pé bàbá yẹn ò lẹ́yìn. Ṣùgbọ́n nítorí pé wọ́n ní ọmọ míì tí ò ń ṣẹ̀yìn tó rẹ̀yìn yìí, kò yẹ ká kà yín kọ́ ọmọ téèyàn lè fẹ̀yìn lẹ̀ fún rárá. Tàbá wí lọ, tàbá wí bọ̀, ẹ máa sọ pé ẹ á aláìtàláì mo ti ṣe kó mọ́. Kí lẹ ṣe síbẹ̀? Kí lẹ ṣe?
Lẹ́sẹ̀ síbẹ̀, ẹ bà gbogbo dignity ààyè yẹn jẹ́, ààyè àpọ́nlé tí gbogbo àwọn èèyàn ń pọ́nlé, táwọn èèyàn ń wá bẹ́ẹ̀, tínú wọn ń dùn tán sí ẹ̀dẹ̀ bàjẹ́. Àwọn èèyàn tí wàá rí bí gbàgbọ́, ẹ wá fẹ́ mọ force ara yín lé everybody lórí. Kò ń work bẹ́ẹ̀ yẹn. Ìwà làwọn Sheikh Adamu tànà náà fi lùgbà, náà fi jẹ́ ọ̀gá fún gbogbo àwọn èèyàn àti mọ̀. Kò ń ṣe ká máa force ẹ̀. Mo wonder pé tí o bá ṣe pé bàbá yẹn gan ló bí yín, báwo ni gbèsè ayé yín ò bá ṣe rí? Ẹ̀yin lè bá useless jù láyé, because tá bá yọ orúkọ bàbá yẹn kó nú àlámọ̀ rí ìgbésí ayé yín báyìí, ẹ̀ jámọ́ kankan, ẹ̀ ṣiṣẹ́ rí, ẹ̀ ṣe kankan rí, ẹ̀ ní record kankan tó dà ń bì kankan rí, ẹ̀ ṣe lecture kan gidi rí, àfi kẹ́ máa mú tàn ìyàwó tàn tí ò nítumọ̀ kẹ́ máa fi bà nǹkan jẹ́. Náà wọ́n tó ta bá pórí ajá, á pórí kòkó tá a fi ṣe é. Àfáà Saheed Shittu ló wà ń bẹ̀ yẹn. 2018 àbí 2019 ló bẹ̀rẹ̀ iṣẹ́ dáwà rẹ̀. Bọ́lọ̀ ń sì kẹ́mọ bó ṣe mọ̀ ọ́n ṣe mọ̀, bó ṣe gbọ́ yé mọ̀. Ẹ wá dúró iṣẹ́ tó ṣe, ó dẹ̀ lápá láàrin ọdún 3 tó yẹ pé wàláì tá a bá Saheed Shittu bá kú lé ní kọ́lọ́njẹ́ kẹ́mi àfààyàn gùn 100 ọdún, àwọn èèyàn nígbàgbé ẹ. Rántí ákíbà tí ẹ tí ẹ mọ́. Subhanallah. Ẹ wá ń groom àwọn ọmọ kéékèèké kéékèèké, gbogbo àwọn àgbàlagbà tó lè sọ̀tàn yín tí ọ̀rọ̀ dá sí lẹ́nu, tọ̀rọ̀ sójú wọn, ẹ lé wọn kó láàyè yẹn. Kẹnu yín bá ṣàlè kalẹ̀. Ìkànnì yín lọ́jọ́ sí lára àwọn ajá yín ló sọ pé ẹ tó bá fẹ́ nílé kí o gbọ́dọ̀ dá lé kí ó lẹ̀ sí tòsí bíbá ẹ̀. Ṣé bẹ́ẹ̀ ṣe ń arrogate power síra yín nìyẹn? Ṣé tí bàbá yín fi lé yín lọ́wọ́ nìyẹn? Bàbá yín ò tí kú tí bàbá tó ní dárúdà wà ní sọlọ sex ògbólú tó fi dá lé kí ó lẹ̀. Bàbá yẹn dẹ̀ kún wọn lọ́wọ́ nínú òbí wọn. Bàbá Ádámù ò tí kú tí àáfàá ńlá fi dá lé kí ó lẹ̀. Bàbá Ádámù kún wọn lọ́wọ́ nínú òbí wọn. Wáyé tẹ́yìn fi wá sọ pé a ògbúdọ̀ kọ́ mọ́sálásí síbì kan, ògbúdọ̀ kọ́ kinní kan síbì kan. Kí ló dé? Ẹ wá ń lògbà àfi bí fèrè àwọn náà dádìlẹ́kọ̀ọ́, bí fèrè àwọn náà lẹ́sẹ̀ ń lògbà tẹ́ ìbá rẹ̀ ní sọ fún yín. Ẹ ń lu ìgbésí ayé yín bí fèrè àwọn. Kí wá ló wá gbẹ̀yìn fèrè àwọn? Ìparun. Wàláhì, ọ̀rọ̀ yín ba àwọn èèyàn ló jẹ́. Èmi kàn máa ń wọ́ndà gan pé àwọn ẹbí yín ò rí gbogbo wọn ràn wọ́n tẹ̀ ń ṣe. Ṣé wọ́n lè pè yín sí mítì kan sọ pé bà ẹbí àwọn lójú jẹ́? Èèyàn kan lè pè yín sí mítì, èèyàn kan lè pè yín sí mítì kan sọ ilé tó ń gbé ọ̀rọ̀ sí yín. Gbogbo àwọn ọmọ Sheikh Adam, kí ló tó ẹ pé yín nìkan lè máa ní problem pẹ̀lú àwọn èèyàn? Gbogbo àwọn ọmọ yòókù tí Sheikh Adam bí, kò sẹ́ni kankan tó ní problem pẹ̀lú ẹnì kankan. Tí wọ́n bá sọ̀rọ̀, wọ́n sọ pé ẹ̀sìn bàbá gbọ́ ni. Bàbá wo náà ń sì gbọ́? Ó sì jẹ́ pé ẹ̀yìn nìkan ni wọ́n ń sì gbọ́ lójoojúmọ́. Why? Bàbá tí wọ́n ń pè ní justice nínú àwọn ọmọ Sheikh Adam ló wà mẹ́yẹn, ẹnìkan ò gbáriwo ẹ̀ rí. Sheikh Sauba nìyẹn, ẹnìkan kan ò gbọ́jà wọn pẹ̀lú ẹnìkankan rí. Kódà gan Jimoh, bó ṣe worst tó ìyẹn, Dr. Turkey, bó ṣe worst tó, bó ṣe worst tó, kò ń bá yàn jà káàkiri ẹni hàn. Ẹ̀yin náà ni, ẹ̀yin ni lónìí, ẹ̀yin ni lánàá, bí ẹkùn àpọ̀kọ̀jẹ́. Kí ló dé? Sáfiṣe ni wọ́n force èèyàn láti nífẹ̀ẹ́ èèyàn náà. Kí ló tẹ̀lé kùn bí wọ́n ràn wọ́n tẹ̀ ń ṣe kẹ́ máa ṣe lecture yín lọ? Ẹni tẹ́ bá fẹ́ bá sọ̀rọ̀ gbéyàwó, ẹni tẹ́ bá fẹ́ bá sọ̀rọ̀ kó mọ́, ẹni tẹ́ bá fẹ́ bá sọ̀rọ̀ àlùjánnà, ẹ máa bá wọn sọ lọ. Ìtàn búyì náà ni every Monday. Àwọn ètò wa mọ̀ yín. Kí ló dé? Kí ló dé? Ìtàn lẹ́ ń kọ. Tẹ́ bá kó láyé, kí làwọn èèyàn sọ pa yín? Kí làwọn èèyàn sọ pa yín? Àwọn Sheikh Abdul Majid Imran Eleha, bí bàbá wọn ti já àfáà tó ń ṣe kíní kan, bàbá wọn ò fi bẹ́ẹ̀ lápá ńlẹ̀ ayé. Ọlọ́run ló pin àwọn bàbá yẹn ti lápá lẹ́nìí náà, wọ́n ti lápá tí ò ṣe parẹ́. Àwọn Sheikh Sulaiman Amúbíyẹyà nìbàdàn, kò sí tọ́lọ̀ ṣe fún Sheikh Adam tọ́lọ̀ ṣe fàfà ẹ̀. Ẹ lọ́wọ́ nǹkan tó ń kọ́ lọ́wọ́ ní International Library wọn. Síbẹ̀síbẹ̀ náà, wọn ní sọ pé àwọn nìkan ní kíní kan. Ẹ̀yìn rí ìmọ̀ yín zero. Àbọ̀nà kọ́lẹ̀ ń ka fàkólé tó stakfiru rọ́bà kún zoma túbú ilé yìí. Ẹ̀ tún wá múra kankankan lórí odó. Ṣáyé náà lẹ́sìn ṣe. Ẹ̀ rántí àlùkìyámọ̀ yín pé ọjọ́ kan ẹ kú láyé, Kí làwọn èèyàn máa sọ pa yín? Kí ni ó gbẹ̀yìn yín? Awalam yasiru fil ard. Ọlọ́run ní ẹ rìn káàkiri orí ilẹ̀, ẹ rìn káàkiri, ẹ lọ Ethiopia, ẹ lọ London, ẹ lọ America, ẹ lọ wo àwọn, ẹ rí pé àwọn èèyàn kan ti lò lé ayé rí kẹ́yìn tó wo, àwọn èèyàn kan ti lògbà rí. Ara wọn ní Fáráò tá à ń sọ pé ẹ̀ ń lògbà bíi tiẹ̀ yìí. Kí ló gbẹ̀yìn wọn? Dàmárọ̀ lọ́wọ́ àlẹ́yìn. Ọlọ́run ni mo kó dààmú bá wọn, mo fìtínà wọn. Kí ni ó gbẹ̀yìn tìyín náà? Kí ni ó gbẹ̀yìn? Dáadáa tí bàbá dámọ̀tà náà ṣe, wọn làwọn èèyàn fi ń ṣe rí dáadáa ṣe fẹ́yìn lénìí. Tẹ́yìn bá kó ń bẹ̀ lénìí, dáadáa wo lẹ fẹ́ káwọn èèyàn ṣe fáwọn ọmọ yín? Wàláì, ọ̀rọ̀ yín ba àwọn èèyàn nú jẹ́. Wàláì tàláì, wàláì tàláì. Ẹ wá ń gbé hóhó Alájà Kaola káàkiri àwọn ọmọ yín, gbogbo yín, ọkùnrin lórí obìnrin ẹyọ kan, obìnrin ẹyọ kan. Wàláì, ojú gbà mí ti fún yín. Wàláì tàláì, ẹ jẹ́ lọ túbá.